Ayọ̀mọ̀nà. Àwọn ọmọ kan pè láyọ̀mọ̀nà. Ó kọ́kọ́ yà mí lẹ́nu ni pé ẹ̀ ọmọ ìsìn yẹn gan kan ẹ̀ ti tèdè, wọ́n ti tèdè Olúran, wọ́n ti kọ́ èdè òyìnbó. Ẹ jẹ́ wọn mọ ẹ̀yàn òjìnlẹ̀ ọ̀rọ̀ kọ́ yọ̀ ràn án lọ. Ayọ̀mọ̀nà. Ẹ́ Ọlọ́run mọ̀ jọ́ ya ayọ̀mọ̀nà. Ẹ ṣẹ̀ṣẹ̀ k'Ọlọ́run kẹ́ ọ, k'Ọlọ́run kẹ́ ẹbí rẹ̀ hàn. Ọ̀rẹ́ di tipátipá lọ àmúgbé mọ́tò àyín ṣùkúrù. Lóòótọ́ jẹ́ pé iná náà nára lórí rẹ̀ kọ́ ti ọ̀pá sí WAEC lẹ́ẹ̀rẹ̀ méjì, lẹ́ẹ̀rẹ̀ mẹ́ta. Ọ̀nì kan rán lọ sí yunifásítì bá. Òun fúnra ara rẹ̀, àgbàro líṣe kọ mú tọ́ra rẹ̀. Wọ́n rè jákun láǹfààní. Òṣì í lò, òṣì í lò. Wà gbé mọ́tò èyí rẹ, wà gbé mọ́tò àbá rẹ, wà gbé lọ sínú ọgbà epo lí. Wà jákun mú, wà mú ṣakọ aká. Ìwé ìwé wẹ̀dẹ̀ mọ́ ló jí yín o. Ìtáyà náà wọ́n ra sọ́sẹ̀ mọ́tò lẹ́kṣọ́rà o. Kò tí mú ti débi kò dé. Aláyọ̀mọ̀nà lọ ẹ̀ à. Ìwọ náà nídìí apẹ́ dé kíláàsì. Ẹ́ ìwọ náà lẹ bàtà rẹ á dó ko ko kà. Ìwọ náà ní fóònù yẹn ya ríǹgì nínú kíláàsì. Aláyọ̀mọ̀nà lọ ẹ̀ à. Aláyọ̀mọ̀nà lọ ẹ̀ à. Lùgbà múrè gan-an. Ìráyé, ìfẹ́ dá Ọlọ́run lẹ́bi wí, kí èṣe kọ máyé rọ̀ yín lọ́rùn. Bẹ́ẹ̀ yàyọ̀mọ̀nà. Ọmọ tíṣà lọ ẹ̀ à, obìnrin. Bẹ́ẹ̀ yàyọ̀mọ̀nà. Ẹ mẹ́ ṣe ọ̀rọ̀ àyọ̀mọ̀nà ní sún ọ débẹ̀. Ó èrún wọ̀ títí, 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 tí. Ọ rè ṣe nẹ́ẹ̀tì ló gbé sọ́rùn. Wà gbé lọ sí ṣùkúrù. Ayọ̀mọ̀nà ni. Kọ́ ọmọ èṣù ẹ̀ bá ẹ̀dẹ̀ tẹ̀ ọ́, ọmọ èṣù kọ́ ga ju tẹ̀rẹ lọ. Kọ́ bá ẹ̀dẹ̀ tẹ̀ ọ́. Kàn ṣe ọ́ lúṣekúṣe bá ní. Àárín ààrẹ síran àná gbé ọ lọ sí àgọ́ ọlọ́pàá. Wọ́n bá ààrẹ síran, kí wọ́n bá ti ba ayé rẹ jẹ́. Wọ́n gbé ọ sẹ́wọ̀n gan, wọ́n ka ayọ̀ apá, ayé náà ti yá. Ìwọ̀ntúnwọ̀nsì ní ń kété. Kọ́lọ́run bá fún ọ láyọ̀yọ̀, mo ṣì í lò. Kọ́lọ́run bá ṣí ọ̀nà ilé ìwé gíga kò ọ́, mo mú sún lọ́rùn. Ṣe jẹ́jẹ́, ṣìwà ọmọlúàbí. Kọ̀tà àdọmọlúàbí. Ọmọlúàbí kan dédé, ẹ dédé ta ẹ́ mọ̀ nìyàn. Mo ṣe rọ̀ Jésù yìí kọ́ á sọ̀dọ̀. Yìí kọ́ gba àjàgà ń sọ́rùn rẹ. Nítorí ẹrù àjàgà tí òun, yóò rọrùn, ẹrù tí òun fúyẹ́. Ó ní onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn lòun. Kó bá yọ̀ gbógbésẹ̀, kó súnmọ́ Jésù, ayé rẹ̀ á lùtùmọ̀. Gbẹ lọ́ ya ayàyọ̀mọ̀nà. Gbẹ lọ́ ya ṣeun eré gele. Gbẹ lọ́ ya wa mọ́tò nínú kíní pẹ̀lú ọtí kọ́ ti mu, ojú ẹ̀ ìrànná, kọ́ rè sá kánú ọgbà, ẹ kẹ́ ṣe bọ́, ẹ kẹ́ ṣe bọ́, ẹ kẹ́ ṣe bọ́ ẹ̀. Láì ya wèrè. Rẹ̀ ẹ́ sílẹ̀, rẹ̀ ẹ́ lẹ̀. Ẹ ṣùgbọ́n ká kọ́kọ́ gbé mọ́tò lọ sí ṣùkúrù. Ẹ ṣùwọ́. Oore ọ̀fẹ́ kan ní ni mo ṣì í lò, mọ́ yàyọ̀mọ̀nà. Gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Kọ́ rẹ̀ a dúpẹ́ níbi tí o gbà. Wà á dúpẹ́ wí, Ọlọ́run, èmi náà ló ṣe yìí kò. Dípò kan máa yàyọ̀mọ̀nà. Ayé abayọ̀ rẹ jẹ́ ọ, á mú ọ pèyè rẹ lẹ́kọ̀ọ́ o. Ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, kó wá sọ̀dọ̀ Jésù, kó tún bá, kó gbà á. Onígbéníga, onífúnniláyọ̀, ayọ̀ ọ̀tá gan kó gbé ká gan at any time. Bí èdè yé mi, at any time, at any time lèṣù yóò gbà sọnù lọ́wọ́ rẹ. Ṣùgbọ́n ayọ̀ kẹ́ nínú ọ̀ní kẹ́ sún, òun ni ayọ̀ ti Jésù. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́. Ẹ́ jìnnà sáyọ̀mọ̀nà. Má yàyọ̀ jù, àyọ̀jù. Ó kó ebá ni ó panilẹ́kún. Brother rẹ náà ni mẹ́ Òjó, ọmọ Àbálábí tán, náà sì ni. Adẹ̀jẹ̀ kan rá o. Kó bá ìlú kó fẹ́ béèrè lọ́wọ́ mi, bóyá ẹ̀ẹ̀kan yí ọ. Wà á rí nọ́mbà mi lórí Facebook àbí YouTube, wà á rí níbẹ̀.
Á dá ẹ ọ, ayọ̀ rẹ á pàdé ìbànújẹ́. Ó dì sí.